Bọ́ta fídíò tí wà lára kan tí mo láàrú pé àti àdírẹ́sì máta ìlàrọ̀ lọ́wọ́ yẹn mi kúgbà kan lánàá jẹ́ tó àdírẹ́sì láàrọ̀ máa pariwo, ee, ìjọba ẹgbà wá o, ẹgbà wá àwọn alùsùn náà, ee, wọ́n ti lọ gbé bandit wá sílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ máa pa wálẹ̀ Yorùbá, ẹgbà wá o, Tinubu ẹgbà wá o, ee, kí kan ẹ máa dárúkọ gba àwọn afákọ̀ọ̀kan tí wọ́n lọ bẹ̀. Ẹ ṣáàdà ẹ ṣáàdà. Ẹni tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn bandit tí wọ́n negotiate fáwọn bandit, àwọn agbèwá síbi conference, هذا خطأ عظيم في مثل هذا الوقت، خطأ عظيم. لا شك. Wáyé kí lóòótọ́ ni wọ́n invite ẹni yẹn wá síbi conference yẹn, ah, خطأ ni, wallahu a'lam, àmọ́ tó wà lẹ́yìn rẹ̀ tí wọ́n invite ẹni náà tẹ́lẹ̀ gbọ́ pọ́n ní gbogbo àfáà káwọn àfáà mọ́ bọ̀ lónà fi lọ ní, wallahu a'lam. Albayan wa dẹ́ ìmọ̀ mọ́ pa conference, ìmọ̀ àwọn tó ṣe conference, ìmọ̀ bó ti jẹ́. Àwọn tó yẹ kí wọ́n invite ẹni náà pé ah, kódà tẹ bá rò pé kò sí láì fi mẹ́bí ẹrù pé ẹ̀rí kan tó takò àwọn yẹ kẹ́ wọ́n mọ́sílá pé àwọn yóò sì ń gbọ́ ọgbọ́n àfà lásìkò tí ìlú wa ibo ti rí ẹni yìí tó wá jẹ́ni táwọn èèyàn fojú sí lára ibi ah, ẹni yìí mọ̀ nípa àwọn bandits, because wọ́n yóò wá negotiate on behalf wọn ipe òkan tẹ bá lè ṣe báyìí, àwọn náà ní jí wàhálà mọ́, ìjọba náà ní wá ṣe báyìí, àwọn náà ní jí wàhálà. Ìjọba nínú politics ipe òkè káwọn lè fi ṣe bẹ́ẹ̀, káwọn lè fi rí tàwọn ṣe. Ó kẹ́ ẹni yìí tí wọ́n mọ̀ sọ̀rọ̀ mí pé ah, tẹ bá fi lè ṣe kí àwọn pípù yìí, ah, wàhálà báyìí bá tún máa ṣẹlẹ̀. Ah, ṣé irú ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹni yìí náà ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ albayan wà dẹ́ irú ẹni yẹn kọ́ nìyẹn mọ́ associate ara yẹn mọ́. Kódà tẹ́yìn bá understand yẹ pé bóyá nìyẹn rẹ̀ da ẹ̀bí ẹ̀yin understand, àwọn yòókù understand yọ, èmi ò understand tèmi o. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ jí àwọn ẹ̀ṣẹ̀ kí ni jẹ́ máa wọ́n understand, èmi ò dẹ̀rọ pé mo lè understand o. Kò dìgbà tó bá tó pa mí lọ́mọ àbí wọ́n pa mí yàwó kí tó mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ Nàìjíríà o. Albayan wà dẹ́ ó kì í káwá nípa àwọn tí wọ́n wá invite ẹni yìí wá, wọ́n ti wá invite ẹ̀ wá, ẹ̀ wọ́n ti wá sí program wọn, ẹ wá fẹ́ condemn ẹ, condemn pé wọ́n invite ẹ̀yin náà wá, ayé ẹ̀kọ́ ni bí àkànṣe bọ́ta nu ní máa dárúkọ gba àfáàní ẹ̀kọ́ kan, ee, ọba olúwo, ee, ọba olúwo, ee, kìíní kan abáǹkà gbogbo, ee, ẹgbà wọn, wọ́n fẹ́ kó, wọ́n ti kó bandit wọlé Yorùbá. Ah, ìṣe ìdá àbàtúlù uqul wal afham, ìdá àbàtúlù uqul wal afham, sallallahu salamatu al afiya. Wọ́n di pé àwọn alùsùn náà, ọba di pé àwọn kan wọ́n ṣe conference kan rábítà, ẹ condemn wọn, ẹ̀yin Sálàfí wá ṣe conference, ẹ̀yin náà ṣe conference. Conference wọn làwọn Sálàfí ṣe conference. Conference ẹ̀kọ́ gbogbo yẹn síbẹ̀, ó dì sí ìjọ mùsùlùmí ló wà ń bẹ̀. Ìbánu ta túnbọ̀ ẹgbẹ́ tó pé rábítà gẹ́ síbẹ̀, kódà túnbọ̀ gbọ́dọ̀ àwọn náà tó representative náà ń bẹ̀ níta gbọ́nù o. Ayọ́gbẹ́ yìí náà lẹ́gbọ́n ṣe náà nù, ayé ẹ̀kọ́ ni ẹ̀rọ àbúrò wá di pé wọ́n pẹ̀lú wá di pé tó tó pẹ́ ti hàn àti ẹ̀wọ̀n bàbá lè mọ̀ lórí conference yẹn, àwọn ọ̀rọ̀ kan kọ̀nà bíbù jáde mẹ́. Ọlọ́run sáwọn tó sọ̀rọ̀ ara bẹ́ẹ̀ lẹ́sàn lórí àwọn ẹ̀yà tasrihat ajiba láàzìmà tó yẹ kó jáde, ó jáde mẹ́. Ìyẹn kó lè sọ́dẹ̀ di fìdáwọ́n náà máa lọ́wọ́ nílẹ̀ Yorùbá yìí, ayé ẹ̀kọ́ ni. Tí àkọ́bá sọ́dẹ̀ di fìdáwọ́n náà máa yí lọ́wọ́, Musa náà gbọ́dọ̀ wà, Musa gbọ́dọ̀ wà náà, kò possible. Ó gbọ́dọ̀ bá ti ní fìdáwọ́n náà kí ọmọ rí mẹ́. Musa ni Musa ní kéé dájá yé ṣe àti pẹ̀lú fìdáwọ́n nìkan náà sì gbọ́dọ̀ dájá yé ṣe àti ká tó rí wọ́n mọ̀ dàbí ẹ̀ wà á rí Musa àti ẹ̀rọ àti lórí fìdáwọ́n náà. Tó o bá ti bẹ́ rí Musa mọ̀ jẹ́ ọlọ́sàn àwọn Musa wa ọlọ́ba sanwó lẹ́sàn lórí fìdáwọ́n náà, ọlọ́ba bá tún ṣe. Àmọ́ torí pé wọ́n ti wá gbógun ti fìdáwọ́n náà, ẹ̀yin wá jáde nígbà náà, àwọn alùsùn náà ni wọ́n gbà wá, wọ́n fẹ́ pa ni wọ́n fẹ́ pa fìdáwọ́n náà, fìdáwọ́n náà fẹ́ pa wọ́n pa ní kankan. Wọ́n ti wá kó bá ní tiwọlẹ̀ Yorùbá yóò àwọn alùsùn náà, àwọn alùsùn náà bá wo ọlọ́wọ́ ṣàánú wa o. Ẹ̀dá gbogbo àwọn àfáà wa náà, àfáà súnà àbí anybody tí ń bá ń sọ̀rọ̀ ló kọ súnà, tàwọn ẹlòmí náà ọ̀gá òun sọ pé òun ṣe alùsùnà àbí ẹ̀kọ́, àmọ́ ìmọ̀ ń sọ̀rọ̀ bísímì súnà. Gbogbo ẹni bá ti ń sọ̀rọ̀ ló bísímì súnà, dákọ̀ ẹ̀dá mọ́ tá mọ̀ sọ̀rọ̀ àsìkò yìí lágbára o. Yìí tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, nílẹ̀ Nàìjíríà yìí, ó tó ní kálukú gbọ́dọ̀ mọ́rú àṣìṣe ó mọ̀ sí. Àgbà tó plé ọ̀rọ̀ àfáà kan náà, gbogbo àgbà ọ̀rọ̀ àfáà, ọ̀rọ̀ yìí lágbára ọgbọ́n ni ọ̀rọ̀ yẹn mọ́lẹ́kẹ́ ọ̀rọ̀ kọ́bẹ̀ tí mọ̀ yìnbọn o, ah, ìbọn bó o, amọ́lẹ́kẹ́ ó bó o, ah, ó sì gbọ́ bá o, ẹ̀dá pé má sọ bẹ́ẹ̀ mọ́ o, kò dá o, àìbọn àìlẹ́kẹ́ kí ni kọ́lẹ́ṣẹ̀ ti mẹ́ láàrin ìbọn àti ah lẹ́yìn pé gọ́ọ̀mẹ̀ntì ló dábì kan kalẹ̀ pé ẹ̀yẹ ẹ̀mọ́ akọ́bọ̀ tí wọ́n yìnbọn, ogun ti fẹ́ dé o, kalẹ̀ bọ́bẹ̀ tí mọ́ ìbọn tó ìbá ní káwọn ọmọlẹ́kẹ́ ó mọ́ lọ ní bọ́ tí àwọn ọmọlẹ́kẹ́ ó ti ẹ̀mọ́ kọ́lẹ́jì ìbọn yà yóò àwọn tí ẹ̀ níbọn bí ọlọ́run sì ní dání ó bá wà sí báwọn dákun kákìyèsí yẹn náà. A ní tẹ̀sùrì ha àtàgbọ́dọ̀ bára sọ fún tọ̀rọ̀ yìí. Nàìjíríà gbogbo alájọ ní ọ̀rọ̀ ẹnìkan ò tí ìyá kó sọ̀rọ̀, gbogbo alájọ ní Nàìjíríà yóò kò ní tó bá tó pa ìyàwó tèmi kí tó mọ̀ pé kí n sọ̀rọ̀, àwọn tó kì í dákùn mi lọ́mọ kí tó mọ̀ pé Ilé kí ló wà gbé kalẹ̀ lágbélé kalẹ̀ ìtawà dé ọlọ́mọdé aráburú káwá kó bí bọ́ọ̀sì mẹ́rin wá, káwá kó gbé yìí wọ́n ní kí n gbé alákùn wọ́n ní wà lọ ọmọ ẹlòmíì ní ó fẹ́ yí mi lọ́rùn pa. Èyí àbá àbúlẹ̀ wá kó wa lọ́mọ sí Nàìjíríà lájọ wa, èmi kọ́ mú kó wọn. Tó dìgbà ó yẹ kó dìgbà tó bá tó rí bẹ́ẹ̀ kí tó mọ̀ pé ká sọ̀rọ̀. Ẹ̀dàkùn tó yọ lọ. Eléyìí gbogbo wa ní ká mọ̀ pé hàrí fìtìnà, fìtínà ni ó ti dé gbò láti gbógun tí ni ẹjá gbógun tí lápapọ̀, ẹjá gbógun tí ó, ẹjá gbógun tí ó. Ọlọ́wọ́ làwá kó mẹ́ ọ̀, ọlọ́wọ́ làwá kó mẹ́ ọ̀. Tó wá rí ìwọ kàlì muslim, ìwọ kàsùnnẹ̀ tó wà ní alùsùnà, má jẹ́ kẹ́ni kankan ó intimidate ẹ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ yìí. Tani alùsùnà? Alùsùnà kọ́ ẹbọ̀ tàwọn Boko Haram alùsùnà náà ń pera wọn, àwọn náà kọ́ tí ní tèmi àlélérí ibú sẹ́ kò ní fẹ́ lẹ́rẹ̀, kò sì ní pé rẹ̀ ní olórí ibú. Kí ni ó pè rẹ̀? Olórí ire ni, olórí ire ni. Àwọn náà mọ̀ká burú àwọn bẹ́ẹ̀ ṣe náà fi wó wọ́n àti pẹ́ra wọn ní Kọ̀dìríyà, ayé ẹ̀kọ́ ni, àbíkẹ́ pẹ́ra wọn ní Tìjàní, àbíkẹ́ pẹ́ra wọn lókọ̀ mí ọ̀ pé nù àwọn ọkọ̀ yìí, àwọn ọkọ̀ yìí ti condemn àwọn. Ó kọ́ tó kálukú bá fẹ́ gbọ́ sí kálukú rò pé ah, orúkọ tó kálukú rẹ̀ àbọ̀ Ahlus Sunnah wal Jamaa. Àwọn ẹ̀kan takò lánàá, wọ́n tún ní irọ́, àwọn gẹ́gẹ́ làwọn ní lánàá, wọ́n dìdí sọ ní gbangba náà ti bẹ́ẹ̀ pé kẹ́yẹ̀ kan pẹ̀lú Ahlus Sunnah politics ní jẹ́ bẹ́ẹ̀. Ó sì ní mùsùlùmí làwọn ní ana ya qawmi muslimun, ana ya qawmi muslim. Ìtí ogun àti mọ̀lẹ́gbẹ́ mùsùlùmí òun pera rẹ̀. Ìgbà tí wọ́n lọ di pé Ahlus Sunnah, ẹ̀yin Sálàfí ẹ̀ jí gbé ni, Wàhábíyà lẹ́yìn, àwọn gẹ́gẹ́ ní Ahlus Sunnah. Kálukú ti ń pèrè Ahlus Sunnah, àwa ní kí Boko Haram náà mọ̀ pèrè bẹ́ẹ̀. Bóòlù ó sì wá ní polówó náà tó bẹ́ẹ̀ polówó. Al-bayan wadih. Mọ́ wà intimidated pẹ̀lú àwọn àtàkì tí ò ní túmọ̀ òní. Hádà la asas lahu, hádà al-manhaj wadih, hádà ad-din wadih, al-adilla alayhi wadiha, ó clear. الدعوة السلفية، المنهج السلفي له ضوابطه ومبادئه وأصوله، والأصول التي بني عليها، يعني انبنى عليها الدعوة السلفية، والله أصول عظيمة قوية، أصلها ثابت وفرعها في السماء. Yìí ṣe dáwà gbóntẹ́lẹ̀ gbèsè bòńkẹ́lẹ́ mẹ́ sàlàfíyà, dáwà tá a lè dìfẹ́ di gbogbo ọ̀nà ni, alhamdulillah. A ń dàlúrú kìí ṣe dáwà sàlàfíyà oríkẹ́ ìmọ̀ dàlúrú. Ẹni bá ń dàlúrú ẹmú tiẹ̀ lọ́tọ̀, tó bá sì wọ́ ẹni kẹba wí lórí. Usulu dáwà sàlàfíyà ó wà, dáwà sàlàfíyà ní usul. Kí ni usul dáwà sàlàfíyà? Ya usul al-islam, ya usul al-islam. Tó lẹ́kàá ní ma blackmail ara yín kẹ̀kẹ́ mọ́ yá ẹ̀ṣẹ́ àpàbílẹ̀ yìí láàárọ̀ ibẹ̀ mo sì rẹ̀ yẹ́ yẹ́ ariwo kí ló dé tó báyìí? Kí ni ṣe yín tẹ́? Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run sì mẹ́sẹ̀ wá dùn. Àwọn ọ̀rọ̀ yìí láàṣọ láàárọ̀ yà níbi wọnú tafsir. Abẹ́rẹ́ Allah subhanahu wa ta'ala kuma ṣáṣá ní nǹkan wa. Ya akhi fillah, alayka bil ilm, alayka sọmọ pé mo máa ń sọ fún gbogbo ìgbà pé ìmọ̀ ni ẹ lọ gbájúmọ́, ìmọ̀ ẹ̀dẹ̀ ní kẹlọ́ sí kí ni jama'a ẹ lọ mójútó. Ayé mẹ́jọ tóbi lẹ́mìí ẹ̀ sọ́rí gbogbo fìtínà torí tó ń ṣẹlẹ̀, nǹkan méjì yẹn náà, fìtínà tó ṣubuhat wà máa wà fìtínà tó shahawat, shahawat.